Wow. Wow. Oríire kọ̀rẹ́ mi o, èmi gangan lóríire kan, oríire kọ̀rẹ́ mi, èmi gangan lóríire, oríire kọ̀rẹ́ mi o, èmi gangan lóríire
Èmi gangan lóríire kan o.
Ee,
Ó yà nà ó, ó yà nà ó, oníyọ̀dẹ̀, ó yà.
Ọlọ́run o, Ọlọ́run ṣé o, bàbá lẹ́ẹ̀kan
Èmi gangan lóríire kẹ́kẹ́ tirẹ́kẹ́. Èmi gangan
Lóríire kan.
Oríire kọ̀rẹ́ mi o.
Èmi gangan lóríire kan.
Èmi gangan lóríire, oríire kọ̀rẹ́ mi o, èmi gangan lóríire kan.
Ìjọ Ee, ìjọ rè, ìjọ rè.
Ọlọ́run ẹ ṣé o.
Mo dúpẹ́.
Aláàánú wa ẹ ṣé o. Olóore wa ẹ ṣé o.
Ẹ ní kú láéláé.
A dúpẹ́ o.
Lórúkọ Jésù, ẹ ní fẹ́ni fẹ́ra bí abẹ̀bẹ̀. Ẹ ní ṣubú ẹ̀mí, ẹ ní ṣubú ara.
Ẹ wo.
Lágbára Ọlọ́run, oore ọmọ àgorí olè fẹ́yìn náà ní tọmọtọmọ.
Bọ́dà Mustapha, ẹ̀yin
Àwọn dà ṣáwọn ni bàbá mi onífìlà gogoro.
Àwọn nù.
Bàbá
Àwọn nù, àlàáfíà fún gbogbo ilé. Bọ́dọ̀ òní tó ẹ sún máa.
Àlàáfíà o,
Kí ló wá dé tẹ̀ rìn sẹ́yìn o?
Èmi ń bẹ́ẹ̀ jẹ̀mí lẹ́yìn rẹ̀.
Ẹ yẹ súnmọ́ mi.
Yes, ma. Yes, ma.
Gbogbo ẹ̀yin ọkọ mi, ẹ̀ ní ráre. Ẹ̀ ní ráre láéláé. Ó ti ń dakọ̀ dá mọ́, kò ní dé báyìí.
Àmín.
Ní orúkọ Jésù, bí Ọlọ́run bá ń jẹ́ Ọlọ́run, Ọlọ́run sì ń bẹ ní àyè. Gbogbo ohun tí Ọlọ́run ṣe fún yín, ọwọ́ bàjẹ́ ò ní kàn.
Àmín o.
Bàtà ọ̀fọ̀, bàtà àbànújẹ́ wò ní dà sọ́kàn lórí ọmọ, lórí aya, lórí ara yín, ìní gbọ́kú sí lórúkọ Jésù.
Àmín o, àmín o, àmín o. Àmín. Àmín.
Gbogbo ohun tẹ́ ń ṣe, ẹ̀ ń ṣe pamọ́ ni.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ohun tó ń kálukú ń ṣe ń ṣe pamọ́ ni o. Àṣegbé ò sí o. Àṣepamọ́ lọ́wọ́ o. Ṣùgbọ́n mi ò mọ̀ bí mo ṣe lè dúpẹ́ oore o.
Bẹ́ẹ̀ni, Ọlọ́run ni.
Ọ̀ní ọpẹ́ mi pọ̀, mi ò lè san tán.
Bẹ́ẹ̀ni o.
Ọ̀ní ọpẹ́ mi pọ̀, mi ò lè san tán. Ṣùgbọ́n ó síbẹ̀síbẹ̀, mo ṣèwọ̀n tí mo lè ṣe. Bàbá aláàánú mi, ẹ má ṣe o bàbá. Mo dúpẹ́, mi ò mọ̀ bí mo ṣe fẹ́
Ẹ a dúpẹ́ lọ́wọ́ gbogbo àwa tí a wá bá ìyá wa, tí a wá bá wa yọ̀. A rí wípé lẹ́nìí táwọn ìyá wa wọlé, oríire, ìdùnnú, ayọ̀ ni wọ́n bá lẹ́yìn tó jẹ́ wípé a sọ fún wọn tẹ́lẹ̀ wípé nǹkan báyìí. Ṣùgbọ́n ilé ẹ̀kọ́ wa lẹ́kọ̀ọ́ wípé tó bá ń ṣe rere láyé, tó ní àníyàn dáadáa sí ọmọlàkejì ẹ, ìwọ máa ṣe lọ, má wo wípé ah, látijọ́ tí mo ti ń ṣe, kí ni mo rí gbà ń bẹ̀. Ṣe rí oore láyé yìí, àsìkò ni. Ọlọ́run ló mọ bó ṣe ń pín. Kò wá sọ́gbọ́n tá a lè dá, torí pé kí ni, àbá Ọlọ́run jókòó nínú ọ́fíìsì ẹ̀, àbá jókòó nínú ilé ẹ̀ pé Ọlọ́run ò, ìgbà wo ni tèmi kàn? Látàrí eléyìí, ẹ ṣáà jẹ́ ká máa ṣe bàbá ṣe ń ṣe, bá ṣe ń ṣe lọ. Ó ṣẹlẹ̀ wípé ìyá wa Mrs Ọmọbọ́láńlé Ọlátiṣe, ìyẹn Alexis Promotion tí wọ́n wà ní UK, àwọn ni wọ́n kàn jókòó, ni wọ́n ronú wò wípé jẹ́ ń tẹ̀ pé Mustapha Jayéọlá. Wọ́n ti jọ sọ àwọn ọ̀rọ̀ oríṣiríṣi, wọ́n ti jọ deliberate, wọ́n ti ṣe business, wọ́n ti ṣe gbogbo ẹ̀, torí ìyá yìí jẹ́ ẹni tí ó fẹ́ràn èèyàn, kò dẹ̀ kí n wò pé ẹnìkan kéré àbí ẹnìkan dàgbà jù. Ó wá ṣẹlẹ̀ wípé lánàá wọ́n pe Mustapha Jayéọlá nígbà tó ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ tán. Ìyá wa ìyá gbọ́ǹkan, mo ti ẹ̀rí tó ń post àwọn kan tó ń sọ kankan nípa wọn. Mustapha ní ẹ̀bẹ́ náà ni, kí ni nǹkan tí wọ́n fẹ́ ká ṣe fún wọn? Mustapha Jayéọlá wá sọ wípé kò sí nǹkan tó fẹ́ lọ́wọ́ yìí, torí pé ebi ló ń pani bákan náà, ọ̀rọ̀ kì í dunni bákan náà. Nítorí òun rò pé ìyá yìí fẹ́ lọ́wọ́ yìí, òun ni mọ́tò lẹ́lẹ̀ ṣe fún tínú ẹ̀ ó fi dùn. Ìyá ìwà ni, "Ah, ìgbà wo la lè ṣe o?" Mustapha ní mọ̀mọ́, ẹ má jẹ́ ká dájọ́ sí mọ́, ìràwé kan ò kí ń dájọ́ lẹ̀ kó tún sùnà. Àbí mo parí ẹ̀yìn ìyá mi? Àforíjì mi o, kó tó ṣe bí òwe. Ìyá ìwà ní kí ni tó fẹ́? Àní bá ṣe ń sọ̀rọ̀ ní yàjóyàjó yìí, ẹ jẹ́ ká ṣe kínní fún ìyá yìí. Ṣé bó ṣe fẹ́ nìyẹn? Mustapha ní bó ṣe fẹ́ nìyẹn. Wọ́n sì ní dìde níbi tó wà yẹn lẹ́sẹ̀kẹsẹ̀. Tí mo bá parọ́, ẹ máa já mi. Dìde níbi tó wà yẹn lẹ́sẹ̀kẹsẹ̀, ibi onímọ́tò tó bá rí pé ó wà nítòsí, tó mọ̀ pé wọ́n máa ń ta mọ́tò tó dáa, tí kò kí ń láyà rèé nínú, tí kò kí ń ní wàhálà nínú. Mustapha dẹ̀ dìde. Kí lórúkọ ibi táwa ẹ̀ sà?
Adúlójú. Adúlójú.
Sá Adúlójú. Ẹ orúkọ mọ́tò ibi Shibik Motor. Gbogbo àná tí mo fẹ́ kọ́ fẹnu ara wọn kí wọ́n fi sọ ni. Shibik Motor yìí, a ti mọ̀ wọ́n tipẹ́tipẹ́.
A dẹ̀ ti ń gbọ́ wípé wọ́n ń ta mọ́tò tí ò ní wàhálà nínú ni Mustapha wá gbéra, Mustapha Jayéọlá, a sì wọ iléeṣẹ́ yìí wá. Wọ́n dẹ̀ jókòó, wọ́n lọ́rọ̀ tí ó sọ̀rọ̀ kọ̀kọ̀ pẹ̀lú alága àti olùdarí iléeṣẹ́ Àṣìbík Motor yìí, Alhaji Shitu Biliamin. Bá a ṣe ń sọ yìí, àmọ́ pé àwọn tó máa mọ̀ wọ́n, wọ́n á ti mọ̀ wọ́n. Wọ́n dẹ̀ fi oríṣiríṣi mọ́tò wọ́n fi wọn Mustapha Jayéọlá àtàwọn tó tẹ̀lé wọn. Mustapha ní tó bá jẹ́ ní ti tòun o àti dọ́dọ̀ Ọlọ́run, mọ́tò eléyìí òun lọkọ̀ òun mú. Ẹ bẹ̀rẹ̀ ní kínìdí ìyá tá à ń wí yìí, wọ́n sì wà lórílẹ̀ tó ṣe wípé àní fojú sunkún yín báyìí pẹ̀lú ògùn Ọlọ́run, pẹ̀lú ògùn Ọlọ́run. Báyé ṣe ń jáyé tígbà ń jẹ́gbà, ẹ lu àìmọye ọdún láyé, ẹ ní sùn sórí alẹ́, nǹkan kò ní ṣe yín. Iṣẹ́ tí ìyá yìí ń ṣe, iṣẹ́ tíátà ni. Tábà ní ká wá ra mọ́tò, mò ń ṣe fàájì, ìyá yìí sì wà nínú ayé, wọ́n sì gbéra àwọn ọkọ̀ gan fún yín àbí?
Bẹ́ẹ̀ ni o.
Ọkọ mi wà ní ọkọ mi
Mọ́tò tí ó lè gba iṣẹ́ tí ìyá yìí ṣe, ó ní Mustapha sọ pé kí wọ́n mú. Tẹ́ ẹ bá wo mọ́tò náà dáadáa, ẹ rí wípé tọ́ bá ṣẹ́yìn ẹ̀, kò sí ẹrù tí ìyá yóò lè gbé sínú ẹ̀. Wọ́n bá tún ní sẹ́kítírì wọn yóò gbẹ́rù síbẹ̀. Àwọn ọ̀rẹ́ wọn, àwọn ìyá tó ti ń tọ́ wa tipẹ́tipẹ́ náà rèé, wọ́n jọ lọ. Èyí tọ́lọ̀ ń ṣe fẹ́yìn náà, Ọlọ́run ní àlékún ẹ̀, Ọlọ́run ó ṣe fún yín. Bàbá Bàlájì sọ̀rọ̀ o, wọ́n bá jọ sọ̀rọ̀ owó lẹ́sẹ̀kẹsẹ̀ níyà yìí ṣe kí ni ló transfer owó yìí. Ẹ bá mi fún wọn látẹ̀wọ́.
Dúró kí Mustapha máa gbé fóònù yẹn lọ pé kí n confirm alert instantly, àmọ́ 30 minutes.
Ẹgbọ́n náà tóbi. Wọ́n ní ìyá wa Mrs.
Ọlọ́run ọba, àwa kan sára sọlọ́run ọba, ọba tí ò dójú àdúrà tiwa, ọba tí ò dá ṣe tí ó wọ̀ra wá o, àwa kan sára sọlọ́run ọba.
Ẹgbọ́n náà ọba tóbi. Ṣàwárí ìyá wa Ọmọbọ́lá náà láti ṣe tá à ń sọ yìí. Kò bá wù mí kí n sọ púpọ̀ nípa wọn, ṣùgbọ́n wọn kì í ṣe ẹni tó jẹ́ wípé wọ́n fẹ́ràn kẹsà máa kẹ máa háìpù àwọn. Wọ́n ṣe tí wọ́n ṣe fọlọ́ ni. Nítorí ìdí èyí, àwọn màmá ti wá dé báyìí, wọ́n wá lọ sídìí mọ́tò náà láti ṣí àwa ṣe àdúrà. Irú ọ̀rẹ́ báyìí Ọlọ́run ṣe fún gbogbo wa. Ìyá wa.
Tọ́ ìyàwó Ọmọbọ́láńlé, àwọn ọmọ yín, ọlọ́mọ yìí o. Ẹ ṣé o, Ọlọ́run á bùkún yín o.
Alexis Promotion ní UK.
Alexis Promotion ní UK, ẹ ṣé o, adúpẹ́ o, ẹ̀yin náà ráàánú gbẹ̀rọ rẹ gbà o, Ọlọ́run ò ní fi yín sílẹ̀ o, ọ̀nà Ọlọ́run á máa bá yín gbé o.
Ìyá wa ti lọ síbi oríire tí Ọlọ́run ṣe fún wọn látara ìyá wa Ọmọbọ́láńlé Ọlátiṣe, Alexis Promotion ní UK.
Ní orúkọ Alexis Promotions Limited tó wà ní United Kingdom, lábẹ́ aláṣẹ àti olùdarí màmá wa Yèyé Ọmọbọ́láńlé Ọlátìṣe, wọ́n ní àwọn mọ rírì yín nídìí iṣẹ́ orí ìtàgé. Wọ́n ní kí n fún yín ní gift kékeré.
Kọ́kọ́rọ́ ayọ̀ mi má fi lè nìyẹn lọ́wọ́, ènìyàn ò dá wọ́n lè sọ sómi.
Ẹjọ́ ìwọ̀n díẹ̀.
Ẹ má mú kí yẹn lọ́wọ́.
Ẹ mú kí yẹn dání.
Ẹ mú kí yẹn lọ́wọ́.
Ẹgbà, ẹgbà, ẹgbà.
Ẹ ti sábà ojú àwọn ọmọ mi o.
Ẹ jẹ́ kó wù òun náà lẹ́ ń wò yìí o.
Ẹ mọ̀ tó ṣẹlẹ̀, ẹ má bínú. Ẹ̀yin ẹ bóyá kẹ́ bọ́ sára lẹ́yìn báyìí, ẹ jọ̀ọ́. Kó lè.
Ẹ̀yin èèyàn wa, òun náà lẹ́ ń wò yìí o. Kọ́kọ́rọ́ ayọ̀ òun ni wọ́n fi lé màmá wa lọ́wọ́ yìí, ìyá gbọ́ǹkan tí gbogbo wa ti mọ̀ tipẹ́tipẹ́, ní orúkọ ti bàbá àti ti ọmọ àti ti ẹ̀mí mímọ́.
Wọ́n ní ẹ̀wọ̀n bẹ́ẹ̀ màmá.
Mọ́tò yìí, Ọlọ́run ò ní ṣe ní pósí ikú. Mọ́tò yìí, ẹ̀ ní fi lúkí, ẹ̀ ní fi lu ọ̀pẹ̀ lágbára Ọlọ́run. Ọtún ọtún ẹ̀ Olúwa tún ṣe fún mi. Ẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́ ayọ̀ fún ìyá wa, ẹ pàtẹ́wọ́ ayọ̀ fún ìyá wa. Dìónà fẹ́ wọnú mọ́tò ẹ̀. Dìónà fẹ́ wọnú mọ́tò ẹ̀.
Yéé! Ọlọ́run.
Ẹ jọ̀ọ́, ẹja sún sẹ́yìn, ẹja sún sẹ́yìn díẹ̀ jọ.
Ọ̀hún tó wọ white yẹn, ẹ lọ sẹ́gbẹ̀ẹ́ lọ́hùn, ẹ má kọ́ ojú. Wọ́n ti lọ sẹ́gbẹ̀ẹ́ wọn bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn tó cover.
Kò nídìí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sáà tẹ̀, kò nídìí, ẹ má wọrí.
Mo kàn ní kí n kàn start ẹ̀.
Irọ́. Màmá, màmá, ẹ mọ́ ẹ bá a fọwọ́ sí kinní ẹ sẹ́yìn, ẹ wà máa wo bíbá yìí.
Ó yẹ wo bí ibi. Ẹ wo ibà yìí dáadáa.
Sọ́yẹ̀ yẹ́yẹ́ àbí òyẹ́? Sọ́yẹ̀ màmá àbí òyẹ́? Ó yẹ ìyá gbọ́kàn àbí òyẹ́? Àdúgbò lọ́dọ̀ Ọlọ́run pé wọn ò fi sórí sàárè yín. Ẹ̀yin náà lẹ fọwọ́ yín lẹ fi gbọ́. Ẹ pàtẹ́wọ́ ayọ̀ fọlọ́run. Ẹ wá jẹ́ kí màmá náà kí wọ́n dúpẹ́ lọ́wọ́ ìyá wa Alexis Promotion.
Grandma, ẹ wo ibà, ẹ wo ibà.
Ó yá máa Ó yá wojú, ó yá máa dúpẹ́.
Ẹ gbọ́ sórí ibẹ̀ yóò kí.
Alexis Promotion, wọ́n máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Mrs. Ọmọbọ́láńlé Ọlátiṣe.
Mrs. Ọmọbọ́láńlé Ọlátiṣe, ọlá rẹ̀ ọmọ àlè sí ni.
Ọlátiṣe.
Àmín.
Ní àsìkò tó ṣe mí láàánú, tó ṣe mí lóore yìí, ah, ìní gbọ́kú sí ọ lórúkọ Jésù. Ò ní fọ́ bólẹ̀, ò ní fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀. Ó ti ń jọkọ̀ jọmọ́, kò ní dé bọ́.
Àmín.
Ó mà ní jẹ̀bi oore tó ṣe yìí.
Àmín o.
Ọmọ aráyé ò ní dán lẹ́bi lórí ọ̀rọ̀ mi o.
Àmín.
Lágbára Ọlọ́run, ó kéré ọjà délé.
Àmín.
Gbogbo ohun tó ń ṣe, má dáwọ́ rẹ̀ dúró, máa ṣe o. Àṣepamọ́ ni o, àṣegbé ò sí o, ṣùgbọ́n ó dùn mí nú. Ah, ó dùn mí nú ní gbogbo ọjọ́ ayé rẹ̀. Ọlọ́run máa dùn ẹnu ni, yóò máa dùn ọmọ rẹ̀ nú.
Àmín.
Gbogbo ibi tó wà, wọn ò ní dí ọ sẹ́yìn ọkọ̀ wálé báyìí o.
Àmín.
Lórúkọ Jésù.
Àmín.
Èrè lábọ̀ làájẹ lábọ̀ ọjà, ó jèrè.
Àmín.
Ó máa jèrè ní èrè, èrè ó máa gorí èrè fún ẹ lágbára Ọlọ́run. Ó máa mọ̀ ọ́ ṣe o, ò ní tí ò ní tẹ́ o. Àwọ̀ títò tó bá mú wáyé ní mú rọrùn, ọmọ aráyé ò ní pọ́ láwọ̀dà.
Àmín o.
Sọ́rí, mo fẹ́ fún ẹ ní ọ̀fọ̀ kan lónìí.
Àbí máa rán.
Sẹ́ǹgbọ́n wọ́n ní àṣẹrẹ́kú àṣẹrẹ́kú, ilẹ̀ ní sọ́mọ́ Odùduwà nífẹ̀ẹ́, ilẹ̀ tó sọ́mọ́ Odùduwà nífẹ̀ẹ́ lónìí, ẹni tó jí tó perí rẹ̀ níbi ikú oró ni wọ́n máa kú, inú àgbàrá ẹ̀jẹ̀ ni wọ́n máa sùn. Akèrèǹgbè tó pọ́n mi tí ọ̀dà bọ̀, ìjọ ọmọ kékeré bá fọ, ìjọ náà ni wọ́n sunkún ẹ̀ káàkiri ayé. Oṣoolé àjẹlé lẹ́bọ̀ lóògùn lónìí kọ́ má ṣe tiẹ̀, wọ́n sunkún ẹ̀ káàkiri ayé lójijì.
Àmín, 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 Àmín.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni ó rí, ó ti rí bẹ́ẹ̀. Àṣẹ ọ̀run kù.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Àmín,
Ó dùn mí nínú, inú rẹ̀ ó máa dùn o.
Àmín. Àmín.
Ẹ ṣé o.
Àmín. Àmín. Àmín o.
Níbi tí gbogbo wa wà yìí, ẹyẹ kan kò fi apá kan fò. A rí i pé ìyá wa Àbẹ̀ní Agbọ́n tí gbogbo wa mọ̀, àwa àti ìyá wa náà ni, àti ní location ni o, àti níbikíbi o.
Bẹ́ẹ̀ni o. Àwa náà ni o.
Ẹ̀wọ́n ní fọ̀rọ̀ rẹ̀ hàn mí, ká lè sọ̀rọ̀ èèyàn tí wọ́n náà jẹ́.
Àwa náà ni o. Ìmọ̀rú èèyàn
Ṣètò rí ilé ayé ìyàníyàn dáa púpọ̀. Ìgbà tó náà ń ṣe tìyá wa yìí, ìyá wa yìí inú wọn ń dùn mí, wọn ò banújẹ́ látara àníyàn dáadáa yìí òun lọ́lọ́ fi ṣe. Ẹ̀yin náà ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ ìyá wa Ọmọbọ́láńlé Ọlátiṣe.
Tọ ìyá wa Ọmọbọ́láńlé Ọlátiṣe, Alasis Promotion, á dúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run á bá wa dúpẹ́ fún yín. Ẹ wò ó, ẹ mà ní fọwọ́ bólẹ̀, ẹ ní fọwọ́ kàn ṣàlẹ̀ àpò. Ṣé ẹ rí ní tẹ́ ẹ ṣe fún ìyá wa yìí, kékeré ní lẹ́gbẹ̀ẹ́ ìtọ́lọ̀ máa fi rọ́pò fún yín. Lágbára Ọlọ́run, bí orísun ìbùkún yín kò ní gbẹ. Ẹ̀yin náà ráàánú gbà, àwọn ọmọ yín á ráàánú gbà, iṣẹ́ yín ò ní dìṣẹ́ mọ́ yín lọ́wọ́. Ẹ ṣé o, àdúpẹ́, àmọ́ lóore o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣe wá lóore pátápátá, àmọ́ lóore o. Ẹ ṣé o, ẹ ṣé o.
Àtọ́nísábàbí dáadáa náà, Mustapha Jayéọlá.
Àtọ́nísábàbí dáadáa, Mustapha, adúpẹ́ lọ́wọ́ ẹ o. O ṣe, ìwọ náà ní ráre, ò ní sunkún gbẹ̀yìn ayé ẹ o. Ìwọ náà dàgbà, ògbé abúyọ, wàá ráàánú gbà, wàá róore gbà. O ṣé o, o ṣé o, adúpẹ́ o.
Òdú nìyàwó yìí náà, wọn kì í ṣe àìmọ̀ fún olóko. Tẹ bá ń gbọ́ tamọ́tíye tamọ́tíye, àwọn rẹ̀ yá wa. Ẹ̀yin náà bá wa dúpẹ́, kẹ́ ṣàdúrà.
A dúpẹ́ lọ́wọ́ yín o. Ọlọ́run á bá wa dúpẹ́ fún yín o. Ẹ ní fọwọ́ gún, ẹ ní fẹsẹ̀ gún, korogodo ayé ò ní lù fún yín jó, ọfà ayé ò ní bà yín o, omi ayé ò ní gbé yín lọ, ẹ ní dààmú tọmọtọmọ. Eléyìí tẹ́ ẹ ṣe lóore yìí, ẹ ní mọ̀ bànújẹ́ lórí ẹ o. Àlékún gbígbàdúrà ló máa jẹ́ fún yín. Ọlá ọlá wà.
Alákùúwátà ilá abilẹ̀ àlẹ́. Bàbá, ẹ jẹ́ kán bá fi gbólóhùn sí i.
Ẹ wọ́n lè bá fi gbólóhùn sí i.
Ọ̀dà oró fínfín, ọ̀fàfà fínfín, ọwọ́ babaláwo nípa babaláwo, ọwọ́ oníṣègùn nípa oníṣègùn, ọ̀pá àtìlẹ́ ẹlẹ́bọ lóògùn nípa ẹlẹ́bọ lóògùn. Ẹ ń bá wa rokúrú ọ tàbí rokúrú ọmọ rẹ, ilé ó bọ̀ ọ̀pá.
Alexis Promotion, ẹ máa ṣàmì.
Ọlábís Promotion, ilé ó bọ̀ ọ̀pá, yóò bọ̀ ọ̀dọ́mọ rẹ̀ sí, ó rò pè ránṣẹ́.
Àṣẹ. Àṣẹ. Àṣẹ.
Bẹ́ẹ̀ ni ó rí.
Àṣẹ.
Ewé ayé ti wí.
Ẹgbọ̀rún.
Ewé ayé wí, dandan ní kẹ́gbọ̀n.
Ẹ wá jẹ́ kí wọ́n ní ẹ bá yẹn tá a bá torí ẹ̀ pa.
Tọ́ ewé ayé wí, ẹgbọ̀rún sì ti gbà á. Torí ń tẹ̀wé ayé bá wí, òun lẹ̀gbọ̀rún gbà. Torí àwọn yàrá Kò ní wí tiẹ̀ kó mọ̀ sẹ́ gbogbo ire tá a sún fún yín lónìí yóò bẹ̀lẹ́ dẹ̀. Tó bá jẹ́ pọ́jọ́ tán bí wọ́n fọṣẹ wẹ̀ yóò ṣẹ mọ́ yín. Tó bá jẹ́ pọ́jọ́ tí wọ́n bí wọ́n fi kàìnkàìn wẹ̀ yóò kàn yín lágbà. Afẹ́fẹ́ ò ní fẹ́ kó mọ̀ kàn gé oko lára. Gbogbo àdúrà tá a ṣe fún yín lónìí ó máa bá yín bí. Ó dẹ̀ máa ṣẹ lágbára Ọlọ́run.
Àtọ́nísábàbí náà bẹ́ẹ̀ ni.
Ẹ dákun, ẹ bá ń nẹka sí bàbá yìí. Ọ̀ya, ẹ máa bá ń fún ní àdúrà lágbára Ọlọ́run.
Bẹ́ẹ̀ ṣe ń ṣe bẹ́ẹ̀ náà ló máa bá Alexis.
Ọlọ́run tí wọn náà rà àánú gbà.
Lágbára Ọlọ́run, àdúrà tó ní ògbà
Ò ní ṣiṣẹ́ ètò jù báyìí lọ, Ọlọ́run rà fún wọn náà. Ò ní sórí olórí ikú. Ọlọ́run wọlá wípé òwò pé wọn ò tí ì ní. Wọn màmá sì ní ìdí ẹ̀, ó wá ní pé kán rà fún màmá. Lágbára Ọlọ́run, láìpẹ́ láì jìnnà tí ẹ náà dé. Wọn náà ní sí orí olórí ikú. Ó ra àánú gbà, ó kò dúró lọ́dọ̀ pàdé. Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀.
Ẹ gbogbo àwọn tá a wà níbí báyìí, oore tó jù báyìí lọ Ọlọ́run ṣe fáwọn àti Alexis Promotion o, ibi tí ọlá ẹ̀dẹ́ kò ní takú síbẹ̀. Nǹkan mẹ́ta ni mo fẹ́ fi ṣe àdúrà fún Alexis Promotion láti ẹnu ìyá yìí àtàwọn ìyá wa yìí. Nǹkan náà ni wípé ṣé gbogbo ara mọ pẹ́pẹ́yẹ? Tí pẹ́pẹ́yẹ bá yẹ́yìn lẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, bẹ́ẹ̀ làwọn èèyàn ó ti kó ṣẹ́rípà ṣe dànù lọ́rọ̀ ẹ̀. Alexis Promotion ò ní ṣàṣedànù. Gbogbo bíkíbi tí pẹ́pẹ́yẹ bá dé, kẹ́ ẹ máa wíwá kẹ́ tó bá kàn ṣe báyìí, ha aláàfọ̀ ní tiẹ̀ kèé lè dá sọ̀rọ̀. Alexis Promotion, gbogbo ibi tẹ́ ẹ bá dé, ẹnu yẹn máa tọrọ. Ẹ wá rí ẹlẹ́ẹ̀kẹta, bó ṣe wù kí pẹ́pẹ́yẹ ó ṣe tó, tó bá máa wò yín báyìí, tó bá wá jẹun náà, nǹkan kí ló fi ń ṣu ìgbẹ́ ni. Alexis Promotion, gbogbo iṣẹ́ tó bá ṣe láyé tó jẹ́ èrè ẹ, ìwọ ló máa jẹ́, ẹlẹ́lẹ́ni ò ní jẹ́ṣẹ́ ẹ. Ọlá bisimilahi rahman rahim, bisimilahi rahman rahim, bisimilahi rahman rahim. Iná àtàyìnà kàlẹ́kọ̀dà fasọ́lì lè rọ̀bíkà wà ní ar iná sani aka wal abutar. Bisimilahi rahman rahim. Ìdùnnú lọ̀rẹ́ ọmọ jẹ́ ní gbogbo ìgbà. Ó ń ṣe fọ́nílé, ó ń ṣe fàlejò, ó ń ṣe fọ́kùnrin, ó ń ṣe fọ́bìnrin, ó ń ṣe fọ́mọdé, ó ń ṣe fàgbàlagbà. Gbogbo ẹni tó wà bíi náà, oore tiwọn náà, Ọlọ́run ó jẹ́ kí ẹni tí ó ṣe fún wọn kó wá. Bisimilahi rahman rahim. Alamuna shira laka sadraka wa walana ka wishraka lazi akọ́lá dáraka wa rafa'na laka zikraka fa inna ma'al usri yusra, inna ma'al usri yusra, fa iza faragta fansab wa ila rabbika farghab. Gbogbo ọjọ́ tó bá lè láyé, ò ní fojú sunkún o, ò ní fojú sunkún o, ò ní fara gbà wẹ̀. Bisimilahi rahman rahim. Rabbana atina fid dunya hasanata wa fil akhirati hasanata wa qina azaban. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Alexis Promotion, ẹgbẹ́ gbogbo wa kí yẹn ṣe o.
Alexis Promotion, thank you. Ìyá wa Alex.
Alájì tí ó ta mọ́tò náà fún wa, alájì náà láwọn fẹ́ dúpẹ́.
Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yìí o. Ó jẹ́ ìyàlẹ́nu fún mi lánàá ìgbà tó ń negotiate pẹ̀lú mi pé àwọn fẹ́ ra mọ́tò. Àwọn kọ́ wọn pé fẹ́ ra mọ́tò on video, how is it possible? Torí òun tí ìdúpẹ́ lè ní pé nǹkan báyìí lọ́ fẹ́ fi ṣe. But later mo kàn ní pé negotiation wa pé ó dà kó ti fẹ́ pé àwọn mìíràn àwọn máa drop owó sí negotiate pé 30 minutes.
Ẹ kò níbi tó dáa o.
So jẹ́ kó jọ mí lójú gan pé Ọlọ́run máa tóbi lọ́ba o.
Alájì, mo fẹ́ kẹ́ ẹ rí létí Mọ́tò ẹ wá gbọ́ bá lè possible.
Ẹ fẹ́ kí n máa ráre.
Wọ́n pé kò possible. Mo ń kírun lọ́wọ́ ni Mustapha dé. Èmi wà nínú ilé, mo ń kírun lọ́wọ́. Ṣé tó wà tẹ̀ lọ́wọ́ sọ wípé àwọn kírun lọ́wọ́? Mo ṣe dé bíbá mo bọ́ síta
Àbẹ̀ní agbọ́n.
Àwọn fẹ́
Ó dọ̀ mà, ó dọ̀ mà.
Màmí, ẹ káàsán, ẹ rọra máa
Ó yẹ máa sọ tí
pé mọ́tò yìí, èwo ni àwọn lè rà bẹ́ẹ̀, èwo làwọn lè ṣe bẹ̀rù.
Màmá, kí ló kọ yín? Ẹ ní sùúrù. Ah, kí ló kọ yín?
Délé lọ wọ́n jẹ́ bóyá pé
Délé, Délé Tọwọ́bọlá Ọláyínká, ó yá, ẹ bá ń kọ́ rìsíìtì ẹ̀.
wọ́n lè ní wọ́n lè láwọn ọ̀rẹ́ wọn. Àwọn wípé òkè ọ̀dà.
Ọláyínká,
Kí nǹkan tó máa surprise ni pé wọ́n ṣe ń sọ pé ẹ kàn wò kàn start ẹ̀ pé wọ́n pé mọ́tò tó ń wò lórí fídíò pé ṣé ó lè rí ìṣà pé bóyá àwọn tọkàn máa gbé ọ̀rẹ́ mi jó ebi tí kìrù tó mọ̀ jáde o. Gbogbo discussion wa kò pé 30 minutes to God Almighty. Mo ṣe pé mo fi gbé wọn hàn pé anything. Ó ní kí Mustapha dúró, kó ní pé mo rí alert kó tó kúrò. Mo kàn máa kàn ní pé kí n check fóònù mi, mo kàn mú fóònù mi mo báyìí. Mo ní Mustapha can never believe it pé owó ti wọlé àká mi. So ó jẹ́ nǹkan tó jọ Ọlọ́run á túbọ̀ máa gbẹ́yìn náà ga.
Ẹ ṣàdúrà fún
Ẹ gbogbo rẹ̀ yín pátá kò ní dí, gbogbo rẹ̀ yín abayín délé o. Kò sí bí àjò bó ṣe lè dùn tó, Ilé náà làbọ̀ sí ní oko, ẹ ò ní rásájò, ẹ ò ní bọ́ á lọ́nà, ẹ délé pé ẹ ní délé bẹ́kú, wọn ò ní ránṣẹ́ ìbànújẹ́ sí yín lókèrè tẹwà. Agbára lọ́wọ́ Ọlọ́run, lílọ bíbọ̀ wa ìdùnnú lójó máa já sí. Mo dúpẹ́ lórúkọ màmá tẹ̀sọ̀rẹ́ fún, mo dẹ̀bẹ́ yìí náà dúpẹ́ lọ fún ẹlẹ́dàá yìí, because kéèyàn tó lè sọ pé jẹ́ kí n ṣoore, ẹni tó ṣoore má retí wípé bóyá pé o ṣoore fún pé torí pé kí n lè gba. Ọlọ́run nìkan lẹ́lẹ́sàn. Ọlọ́run á sọ fún yín lọ́nà ìlọ́po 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 àìmọye. Agbára lọ́wọ́ Ọlọ́run, ẹ ò ní mọ ibi tẹ́ ti mówó yẹn lásìkò yìí. Ẹni tẹ́yìn ò mọ̀ tó ń rírí kọkàn wọ́n pé mo rí kíní kan tó ń ṣe ní orí Facebook, ẹ mo fẹ́ dàjẹ́ lásìkò yìí. Mo bá yín dúpẹ́ gan. Ẹ Ọlọ́run á sọ yín lẹ́san olóore. Màmá, mo kì í kú oríire o, mo bá yín dúpẹ́ o. Ọlọ́run ò ní ṣe ní pé sí yín bí gbogbo èèyàn ṣe ń bá yín yọ̀ lójú ayé yín. Mo bá yín dúpẹ́ pé kò ń ṣe lẹ́yìn yín náà wá ń ròyìn ẹ̀, mo bá ní pé yìí sùn láàyè bàtà bá kú àyè ẹ. Mo bá yín dúpẹ́ pé lójú ayé yín náà ló ti ń bá yín yọ̀ tó ti tí ohun rere ti ń ṣojú ẹ̀mí yín, oríire náà túbọ̀ kálẹ̀ o, ọjọ́ yá pẹ́ sí o.
Wọ́n fún màmá wọn níwèé. Ẹ jẹ́ ká lajú wá fún màmá wèé. Ẹ fún alájí kan wá fún màmá.
Bàdé káìdé mú duty yẹn wá.
Ẹ mú wá kó fún màmá.
Duty, duty, duty.
Ẹ bá wọn fans yín online sọ̀rọ̀.
Ok, ẹ̀yin tèmi, ẹ̀yin fans mi, ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ̀yin ọkọ mi, ẹ̀yin ìyá ọkọ mi, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé, ẹ kú fẹ́ mi o, ẹ kú àtẹ̀lé mi. Mò ń rọ́wọ́ yín o ní Facebook, online, gbogbo ẹ̀ ni mo ti ń rí yín o. Ẹ ṣé, ẹ kú fẹ́ mi o, mo dúpẹ́ o, mo dúpẹ́. Yọ̀dà fún gbogbo yín o, gbogbo yín ó máa ròkè ní o, ẹ ní wálẹ̀ láéláé. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé.
Ọwọ́ wa gbọ́dọ̀ wà lóko wọ́n wà lóko check.
Ṣé ẹ ti ṣe tán? Abẹ́ ṣe. Ó yá.
Ó yá, ẹ wá interview mama.
Ọmọ
Wá interview. Mama, ẹ kúrò ní mọ́tò, ẹ jẹ́ kan ṣe interview.
Èmi náà fẹ́ sọ bẹ́ẹ̀.
Ẹ jọ drink yẹn dà, ẹ fún everybody receipt. Ok.
Receipt, oya oya.
Ẹ ìwọ náà lọ bẹ́ẹ̀ tó sọ ṣé ti yá. Seeing is believing. A ti rí i pé àsọpá fún màmá mọ́tò, a dẹ̀ ti fún wọn ní kọ́kọ́rọ́ ẹ̀. Ìwé náà ni wọ́n fẹ́ gbélé màmá lọ́wọ́ báyìí tó fi jẹ́ tiwọn.
Ẹ wò dáadáa o, Délé Ọláyínká Tọwọ́bọlá, màmá ni wọ́n ń jẹ́ bẹ́ẹ̀. Date èní 8/6/2023. Receipt mọ́tò tí wọ́n rà fún yín ní màmá. Gbogbo òwe ẹ̀ pátápátá, duty ẹ̀ òun lè lè Kò ní jáàmù o.
Ẹ ṣeun, mo dúpẹ́. Àmín, àmín. Ẹ ṣé, mo dúpẹ́ o, mo ṣùpẹ́ o. Àṣeyẹ ìrìnlẹ̀ máa jẹ.
Màmá, ẹ wá jókòó.
A dúpẹ́ lórúkọ pick me. Hello, pick me, pick me.
Mami, wọ́n ń bọ̀ ẹ.
Màmá, màmá, ẹ máa bọ̀, ẹ wá, wọ́n á fẹ́ yín náà, ẹ jókòó máa. Ó yá, ẹ já lọ ṣe interview.